Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Bí òní de obìnrin kì í jẹ́ kúmọ́lú, ẹ̀kún ní sàtọ́kùn fúnkun. Gbogbo ọmọ Yorùbá o, Àkàndọ̀rọ̀ Awikonko, ó yẹ ká ẹ ti mọ̀ mí dáadáa. Yorùbá ní ẹni a ti mọ̀ lójúmọmọ, a nílò láti mọ̀ taná wò lálẹ́ mọ́. Gbọ́n mi sí omi òtó, gbọ́n mi sí omi òtó, kì í ṣe nǹkan tó wà nínú ẹ̀jẹ̀ mi. Ṣùgbọ́n Yorùbá ló ní, àbí kí n máa sọ pé mi ni mò ń máa ní ẹni ó bú mi lẹ́yìn mi ìfàlókó. Bí èèyàn bá bú mi lójú mi, yọkàn dẹnu yọ, kò sì sídi tó ń tọ̀wọ́ kàn nù yọ jù pé ká ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa lọ. Ọ̀rẹ́ mi Ajàmbàdàn ló sọ̀rọ̀. N ò wá mọ̀ bóyá yóò sọ pé òun yìí sọ̀rẹ́ mi. Ìdí ni pé gbogbo ìṣẹ̀dá tí ń bẹ láyé, ọ̀rẹ́ là wá kọ́rẹ́ ọ̀tá kọ́. Gbajúgbajà òṣèré orí ìtàgé ni Ajàmbàdàn. Ìkan nínú àwọn òṣèré tí mo gbà fún, tí mo fẹ́ràn ni, tó ní ìsọwọ́ṣe àwàdà tiẹ̀ tó dá yàtọ̀. Ó dẹ̀ jẹ́ kan nínú àwọn tó gbọ́ Yorùbá dáadáa jinlẹ̀jinlẹ̀. Ajàmbàdàn ló wá sọ̀kò sí mi. Mo mọ̀ wípé òun náà tó sọ̀kò ọ̀rọ̀ yóò dúró gba ògúlùtù, tọrọ mọ̀ wípé mi ìsọmọdé lílọ gbèsè wá. Ó sì mọ̀ wípé òkúta bá sọ mọ́pẹ́ ńlọpẹ́ sọ mọ́ ni. Kò dá lórí nǹkan méjì, lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí náà ni Aláàfin, Ọọ̀ni, Ilé-Ifẹ̀, Ọ̀yọ́. Tá a rò páwọn àgbà tí wọ́n ṣẹ́kù wọ́n bomi paná ọ̀tẹ̀ ọ̀hún. Inú mi dùn pé gbogbo ọmọ Ọ̀yọ́ ni wọ́n wà níhà kan lélẹ̀, tó túmọ̀ sí pé gbogbo ọmọ Ọ̀yọ́ ló nígbàgbọ́ kan náà. Ìgbàgbọ́ kí wọ́n sì ní wípé Aláàfin ò lè gbà fún Ọọ̀ni, Aláàfin ò sì lè gba ipò kejì. Yorùbá ní mọ́ta láwọn ìmọ̀jọ̀ ọ̀pẹ́ ń gbá nìkan náà ni yóò padà yọrí sí. Lílé tó túmọ̀ sí pé ẹni tí ò gba kádàrá yóò gba kodoro. Ibi tí inú mi dùn, tọkàn mi ti balẹ̀, tára mi ti yá gágá ni pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kò mú jà dání, kò mú àdá dání, kò mú pọ́npọ́n dání, kò mú kò dání, ìjà ẹnu ni. Tẹ bá wò mí dáadáa, mo máa ń sọ wípé philosopher ni mí. Àwọn olójú òye tí wo sàkó nǹkan. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀, mo sọ pé ìjà tó délẹ̀ yìí o, ìjà ìtàn láàfìjà. Yorùbá ní afárí igún, ayẹ̀sọ́ ọ̀sìn, agẹkànnàkànbù àti òro, ó wá dorí ẹ̀ lùlù wọn lábẹ́ òmù mọ́ ẹja pọ̀n káyà pọ̀n ni. Ìyẹn tó dáa fẹ́nìkan dáa fẹ́nìkejì. Ṣùgbọ́n tí mo rí lórí ọ̀rọ̀ Yorùbá ni pé bí wọ́n bá ń sọ̀rọ̀ tó lọ nílànà tiwa, yóò máa bá wa lára mu, yóò máa dùn mọ́ wa, a máa fẹ́yìn, a máa fẹ́yìn, a máa rẹ́rìn kéékèé. Ṣùgbọ́n tí wọ́n bá ti sọ tó tako ìpinnu àti èròǹgbà wa, a máa fàbínú yọ. Bá a bá lè wá bínú níta gbangba tàbí tá a bá lè la ìbínú mọ́lẹ̀, a máa pọ̀ ọ̀rọ̀ sọ irú ẹ̀ nítajà ń bàdàn. Ṣùgbọ́n olówe lòwe yé, ní tá a bá sọ ní yé ni. Èmi tí ń bá sọ̀rọ̀, ojúlówó ọmọ Yorùbá ni mí. Bóun gangan ṣe jójúlówó ọmọ Yorùbá, wọ́n fojú bá wa sọ̀rọ̀, ká fojú wí, ká fòfé wí. Ìran Yorùbá náà ń pè bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ lálà kọjá, kí n má fa ọ̀rọ̀ gùn. Ajàmbàdàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n lọ sáàfin bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem, tá a ní wọ́n nà. Ṣé ẹ gbàgbé pé màmá sọ pé tọmọdé bá da epo nù, ó lè má jìyà, ìjọ tó bá domi nù ní ọ̀kẹsàn? Inú ń bí àwọn Ọ̀yọ́ mọ̀mọ́, ara ń kan àwọn Ọ̀yọ́ mọ̀mọ́ lórí àwọn ìtàn kan tí mo mẹ́nu lé, torí pé kò wáyé bẹ́ẹ̀ rí, wọn ò lérò bẹ́ẹ̀ rí.
Wọn ò sọ̀rọ̀ pé nìkan kọ́ sọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀ síta, ṣùgbọ́n ìjà oní ìjà wo ìjà sòpá àtòní gẹ̀gẹ̀ ni, kì í ṣe parí bẹ́ẹ̀ yàn bá mọ̀dí ọ̀rọ̀. Wọn wá mọ̀nà tán lè bá wọ̀ ọ́, ọwọ́ tán lè fi jẹ́, torí kò sí tó kan òfin nínú pánsọ̀tà àtẹnudẹ́nu ìlú ara wa, because mo gbọ́ tó ń sọ̀rọ̀ wípé òfin máa ń bẹ, òfin máa ń bẹ. Ẹni tọ́rọ̀ òye ni ń gbọ́ jẹ́ pé arí orí igi ló yí ẹdun, ẹdun òmìnirí ilẹ̀ sá kásàwàdà kádẹ́rìn pòsónú ní sí Ajàmbàdàn. Iṣẹ́ tó jẹ mọ́ intellectuality, tó jẹ mọ́ analysis yìí, ó dàbẹ̀ ni pé òun náà fẹ́ máa gbìyànjú ń bẹ̀ ni. Ní ọ̀sán ní sọ wípé torí òun sọ̀rọ̀ ní sọ wípé mo ń wúra mi gẹ́gẹ́ bí ẹni tí mo mọ̀rọ̀ sọ. Èmi wá ń béèrè lọ́wọ́ ara mi pé who am I? Ta lè mi? Kí lèmi ń sọ gangan lẹ́nu? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ń bẹ́ ń lè, wọn ò láǹfààní sí social media ni. Àwọn tán gbọ́n, tán mẹ̀tọ́, tán mẹ̀tò, wọ́n wà láàrin wa, wọn kankan mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ni, wọ́n pọ̀ gan-an. So kékeré lèmi nínú ọ̀rọ̀ sísọ, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ eyín tó jẹ gúgúrú abọ́ kan, bó bá rókúta yóò gbìyànjú díẹ̀. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ọ̀rọ̀ tó sọ jáde, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́sẹ̀ tí ẹ̀kú nú àṣẹ́kù nù la fi bára wa níbi tá a bára wa yìí, la fi wò pé pátápátá là fọ́jú, kúnnákúnná là dẹ́tẹ̀, ojú àfọ̀nfọ́ tán, ojú àfọ̀nfọ́ tán, ìjà ní dálẹ̀ ní tí gbogbo Ọ̀yọ́ ní lọ́kàn. Ká jẹ́ kó yé wọn wípé kò rí bí wọ́n ṣe rò ó. Ọmọdé ti kúrò níye tó wà, ejò ti wọ́kùn níbi tàná. Nínú ọ̀rọ̀ tọ́rẹ̀ mi ń sọ̀rọ̀ lóríṣiríṣi, ó fẹ̀sùn kàn mí lóríṣiríṣi. Níbi tó ti wá yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀ ni pé kó tó di pọ́ jáde gbowó mi, òun gangan ò tí ì ṣèwádìí ọ̀rọ̀ tó yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀. Ọ̀jọ̀gbọ́n ìṣe bẹ́ẹ̀. Èmi tí sì ń bá jà rèé, mo ní nǹkan agbára tí mo fẹ́ fi jà lọ́wọ́, mo ti wà well prepared. Mo gbọ́bọ̀n mi dání, àjẹ́ ń bẹ lọ́wọ́ mi tọ́pọ̀, mo ní ẹ̀tù, mo ní àhàyá, àgbá àhàyá mo ní kí n kàn mọ ògùn bá ń kíní, kí n mọ jàn díẹ̀ mọ́lẹ̀, kẹ́tù ó sì mọ dénú ẹ̀, ká àyọ́ mọ dénú ẹ̀, ká jẹ́ ọmọ kọ́ mọ tẹ̀ díẹ̀, kí wọ́n máa ro lákọlákọ. Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, kò sí ní tá a fẹ́ gbà nínú ìjà. Mo fi Ọlọ́run ọ̀run búra, nínú ẹni tó fẹ́ràn ọba Ọ̀wọ́ Adé, mo jẹ́ kan pàtàkì láàrin wọn. Mi ò tí ì mọ̀ wọ́n, wọn ò tí ì píìkì wọn rárá tí mo ti jẹ́ alátẹ̀lé kábíyèsí yìí. Wọ́n fẹ̀rí ẹ̀ múlẹ̀ kí n tó parí ètò yìí. Ẹ̀yin kan ti ṣalábàápàdé ẹ̀rí, ṣùgbọ́n kó lè wà nínú ìtàn, wọ́n fẹ̀rí ẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ, Ajàmbàdàn sọ̀rọ̀ ilẹ̀ kún, bó tiẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ bá a ti ṣiṣẹ́ wa. Ó fẹ̀sùn kàn mí pé iṣẹ́ tí mò ń ṣe, àwọn nǹkan tí mò ń ṣe torí àtijẹ ni. Ó ṣe ọ̀rẹ́ mi ń bí ọ̀kánjúwà ẹni bá so sí ńlá tí ká ẹni ìfàòsì tọ́ sí ní pé lára mù ibi àti ṣe báyìí láti jẹ. Bọ́ bá jẹ́ torí àtijẹ ni, Ọlọ́run ò ṣe pé mo níṣẹ́ tí mo lè fi jẹun lọ́wọ́. But lo and behold, gẹ́gẹ́ bó ṣe ti pẹ́nu eré orí ìtàgé ni mo ṣe pẹ́ǹdì sọ̀rọ̀sọ̀rọ̀. Tí n bá bẹ̀rẹ̀ sí ní ka radio station tí mo ti ṣiṣẹ́ rí láti year 2003 tí mo ti bẹ̀rẹ̀, tí mo ti lórí afẹ́fẹ́ títí di ìsìn, bá ń ṣí ọdún mélòó ló jẹ́ lélẹ̀, tó túmọ̀ sí wípé ọmọdé gbèlé kọ́ ni mí nídìí iṣẹ́ à ń sọ̀rọ̀, à ń pèdè. Kí wá ṣe ti gbéraga níta bá mọ̀ ṣe bí idán ní rí díá fọ́kẹ̀rẹ́ díá fún ikún nínú oko ẹ̀pà. Ah, ikún bóòlù ṣe ń dọ́gbọ̀n rẹ̀, ẹnu rẹ̀ wọ́n dún wọ̀mùwọ̀mùwọ̀mù, àtọ̀ kí ọ̀tún àtẹ̀ kí òsì gbogbo ẹ̀ ní máa ń kún. Ó ní kò yéò náà, ó lọ lọ́dà bẹ́ẹ̀. Ó ń ọ̀kàn sáà mọ́ bí ṣe máa ń rí ni kó wọ́n mọ́ kọjá láàrin oko ẹ̀pà ni bẹ́ẹ̀ pàṣẹ kó sì lẹ́nu lọ́tún àtòsì, kò yéò gangan. Lélẹ̀ tó túmọ̀ sí pé abínibí àtàbílítì ńlá kó papọ̀ tá a fi ń ṣàgbéjì ara. Ó ṣe kó lè bá wà established. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí Ajàmbàdàn sọ, kó wá jẹ́ pé ni wọ́n fèsì sí, kó má bàa jẹ́ àwítúnwí asán. Ẹ mọ̀ pé tí n bá kọ́kọ́ sọ nǹkan tó sọ, tí mo tún wá play fídíò, tí mo tún wá ẹ̀sẹ̀ wá ń fèsì sí, àwítúnwí asán ni yóò jẹ́. N ò fẹ́ bàkókò yín. Ẹ já wo fídíò Àjàǹbàdàn, tí n bá padà dé kí n wá fèsì sí. Ẹ ṣé pọ̀.
Ẹ káàbọ̀.
Orúkọ mi ò yí padà, Ọláìwọlá Maruf Abíọ́lá, Ojú Àjàmbàdàn, Ọ̀yọ́ ọmọ láàfin òjò pàṣẹkẹrẹ mọ́dẹ ọmọ Àtìbà, ìlú tá a ti ń kóló kó gbowó tá à ń kọ́ ọ̀fà tó fọ́ fàálẹ̀ mọ̀ bá àdìjà kó lè bá àtà pọn ni kí kábíyèsí kó bàbá yìí ló lè jẹ́ ńbẹ̀. Mo rò pé gbogbo yín lẹ gbọ́ fọ́nrán tí mo play yìí. Ṣe rí, tẹ́ ẹ̀ bá lo ìfẹ́ inú, tẹ́ ẹ̀ sì lo pé ah, ibìkan ni mo súnmọ́, ẹnìkan ni mò ń bá ṣe, ẹ kàn jẹ́ kí gbogbo wa ká fi ọpọlọ ká fi tẹ̀lé. Àǹfààní wà fún wa láti wò lẹ́ẹ̀kejì tó bá ṣe pé kò yé wa, torí pé kémi tó lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, màá rí pé mo rí critical evidence, màá rí pé mo rí evidence, bóyá fídíò tẹ́nìyẹn ṣe tàbí fọ́nrán ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ ni màá judge kó tó di pé mo lè sọ̀rọ̀ lórí ẹ̀. Ìní much láti sọ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ, Mr. Awíkòkò, ṣe rí, ẹ rí i pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní mọ̀ sọ màá wì, ọmọ kékeré ò ní wí èkúté kìtì rẹ̀ ọmọ jóná. Kódà àgbàlagbà gan ó lè wí ẹ̀, kò sí bí ó ṣe wí èkúté tí rẹ̀ wò jóná, torí pé tó kéré tó fẹ́lẹ́ púpọ̀ jù létí èkúté. Ṣe rí, tọ́rọ̀ bá rí báyìí, èmi kì í fi ṣe pé torí pé mo jọmọ bíbí Ọ̀yọ́ tàbí pé Aláàfin Ọ̀yọ́ tòní àti tàná ó jẹ́ olólùfẹ́ mi, torí pé tí ò bá nídìí, ọmọ àlè ìlú ni ó kórìíra ọba àlú ẹ̀. Tí ò bá nídìí, kò wá sírú ìdí tó lé ní náà, kò wá pé kó bá yẹn ṣe àṣìṣe tàbá ìdá. Ó ní bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀, ó ní bá ṣe gbé kalẹ̀ ni. Èmi torí pé bí a tún pé mo jọmọ ìlú Ọ̀yọ́, kí n wá rí imí lẹ́sẹ̀ Ọ̀yọ́, kí n sọ pé rẹ̀fọ́ ni, torí tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe tú ọ̀rọ̀ yìí tàbí bẹ́ẹ̀ ṣe gé lórí tẹ́ gé dì ló bá ṣe lọ. Àwọn ibì kọ̀ọ̀kan ń bẹ tèmi náà bá ti fojú láì fi wo Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n mo mọ̀ pé àkọ́kọ́ ọba kọ́ba ò sí, ẹmẹ̀wà kẹ́mẹ̀wà ló wà. Ṣùgbọ́n náà mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé Aláàfin ń bẹ lórí ìjókòó. Àgbẹjọ ẹ̀ nìkan dá àgbà òṣìkà ní Yorùbá lọ sọ bẹ́ẹ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí máa sọ tí mo máa ń rí mú, mo máa ń rí wípé àwọn ohun tẹ́ ẹ̀ máa fọ̀, ohun tajà ni, kì í ṣe wípé ẹ̀ máa ń ṣèwádìí gẹ́gẹ́ bí tẹ́ ẹ gbé dání. Ẹ̀ ní ṣèwádìí ọ̀rọ̀ débi kòńkòndùn. Pàápàá jùlọ, èmi ò mọ̀ bóyá Ọ̀yọ́ gangan lẹ kórìíra ni, bóyá Láàfin Ọ̀yọ́ gangan lẹ kórìíra ni, bóyá ipò tọ́lọ̀ ń gbèlú Ọ̀yọ́ sí, bóyá gangan lẹ kórìíra ni, kò yé mi. Ṣùgbọ́n níjó ní tọba àlù kan tẹ́lẹ̀ àìyedè ṣẹlẹ̀ lórí rẹ̀ pé bóyá ọba àlù yìí, bóyá tiẹ̀ ní, bóyá ó bà láhàámọ́ àwọn ó wà láhàámọ́ òfin nílùú òyìnbó ni, bóyá kò tiẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ mo mọ̀ bẹ́ẹ̀ ṣe bend lórí ẹ̀, ẹ bend gan, ẹ bend dáadáa, ẹ bend dáadáa, torí dàbẹ́ ẹni pé kìnìún yẹn kàn yín díẹ̀, ó fapá kan jà mọ́. Nígbà tó tún dàkókò kan, ẹ tún gbé ta pé Aláàfin ò tiẹ̀ lè jẹ́ láì jẹ́ pé wọ́n bá dé ipò tìmọ̀dù tí wọ́n lọ rèé gba idà tàbí wọ́n lọ rèé ṣe kinní kan. Inú mi wá dùn pé fúnra yín náà lẹ wá ṣèwádìí lẹ́yìn tẹ́ ẹ ti sọ, tẹ́ ẹ wá rí wípé Ògún bíbọ ni wọ́n máa bọ nípẹ̀tù fáláàfin tí ó bàjẹ́. Ọ̀nà tí wọ́n lè gbà bọ́ ó dẹ̀ pé ọ̀nà oríṣiríṣi. Àtìgbà yẹn ni mo ti máa wo ọ̀rọ̀ yín bákan bákan bákan. Ìyìn tí mo ti láǹfààní àti wà lọ́yọ̀ọ́ báyìí ní kété tí mo ti gbọ́rọ̀, torí pé kí n tó lè defend ọ̀rọ̀, màá kọ́kọ́ rí àwọn nǹkan kan tí màá gbá mú kí n tó lè defend ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ yín, mo rí pé ńgbà tẹ́ fẹ́ parí, ẹ padà síbi wípé àrífín ńlá iná ló jẹ́ níbi tí wọ́n ti ṣe òfin wípé ká má record, tẹ́nìkan wá ń record ńbẹ̀ wípé ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n bó bá tiẹ̀ wá kù díẹ̀ káàtó náà, nínà kọ́ ni ọkàn kò bá wá dáa tó bá ṣe pé fídíò àbí ohùn tẹ̀yìn àti ẹni tẹ́ ẹ pè ní bàbá ọba Ọ̀yọ́túnjì yìí tẹ́ ẹ jọ fi sọ̀rọ̀, kí ló dé tẹ́ ẹ fi sórí afẹ́fẹ́? Torí pé ẹ mú dá wa lójú pé ẹ̀yin àti bàbá yẹn gangan ẹ jọ sọ̀rọ̀, ẹ ṣèwádìí lọ́wọ́ ẹ̀. Ká wá ní pé ẹ tiẹ̀ wá bọ́yẹ́ nìyí sọ fún yín pé ẹ má gbé òun sórí afẹ́fẹ́ o, kò sí ní tó burúkú jù tẹ́ ẹ bá tiẹ̀ láǹfààní àti bá láàfin Ọ̀yọ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn kankan tẹ́ ẹ ti sọ ṣáájú. Àwọn kan ń bẹ tí wọ́n yípo Aláàfin Ọ̀yọ́, igba ojúlé ló wọlé ààfin Ọ̀yọ́, ló wọlé Aláàfin Ọ̀yọ́, ibi kálukú bá mọ̀ ní ọ̀tọ̀.
Àwọn kan wà tẹ́ ẹ lè ṣèwádìí nípa ọ̀rọ̀ yìí, àti pé kí lẹ ṣe expect wípé ọlọ́pàá tó wà ní in charge case yẹn, wípé torí wípé wọ́n pity ẹni yẹn ni wọ́n ṣe fi sílẹ̀ kó máa lọ. Ẹ má sì gbé síra wọn nínú ẹjọ́ tẹ́ ẹ rò yìí. Tó bá ṣe pé náà la fẹ́ máa dá, ẹni tó record òun ló ṣẹ̀ sófin, òun ni wọ́n fọlọ́pàá mú. Tó bá ṣe pé wọ́n fọlọ́pàá mú nínú tẹ́ ẹ rò yìí ni o, èmi ò tí ì ṣèwádìí tọ̀dọ̀ tèmi. Àti pé ṣé ìtọ́ kọ́kọ́ kànú, torí mo rí pé ẹ sọ nǹkan kan wípé ọba tí ètí ìjókòó tó ti fẹ́ máa nasẹ̀ títí ń jíjà àgbà. Ọ̀gá o, tọ́rọ̀ bá délẹ̀ kì í jèmi lójú, torí àwọn kan tara ọ̀rọ̀ sóríire, àwọn kan sì tara ọ̀yọ́ sórí ibú. Ọlọ́run ní jẹ́ sórí ibú, Ọlọ́run ní jẹ́ mi náà sórí ibú, Ọlọ́run ní jẹ́ mi náà fẹsẹ̀ lẹ̀ kí n fẹnu kọ. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé èèyàn máa kàdánwò látara ọ̀rọ̀ ọlọ́rọ̀? Àlébù sínú kéèyàn pààyàn lákìyèsí, àlébù sínú pé kéèyàn fojú láì fi wo ọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo ohun tó o bá fẹ́ sọ, o gbọ́dọ̀ fìbẹ̀rù adániwáyé kọ. N tí ò bá dán ọ lójú tó ò rí lárídájú, ìwọ̀nba ń lọ gbọ́dọ̀ sọ nípa rẹ̀ mọ́. Èmi ò pé gbogbo tẹ́ ẹ sọ rí bẹ́ẹ̀ o, ìyìn sì pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí evidence kankan tẹ́ ẹ proof nínú fídíò yìí, torí pé tèmi bá fẹ́ sọ̀rọ̀ tàbí tí n bá fẹ́ ṣe nǹkan, tí n bá fẹ́ defend nǹkan, màá rí nǹkan kan gbámú. Ó jẹ́ kó ṣòro láti jẹ́ pé káwọn èèyàn rí mi mú lóhùn. Gbogbo tí mo bá sọ kọ́ ló lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn, ìyìn sì lè tẹ́ ayé lọ́rùn, ìyìn lè táyé lọ́rùn, pàápàá jùlọ ìyìn lè tẹ́lẹ̀ Yorùbá lọ́rùn. Ṣùgbọ́n ẹ máa fura sí tẹ́ ń sọ, ẹ máa kíyèsí ẹ̀yin gangan fúnra ara yín, irú èèyàn wo lẹ jẹ́? Sọmọ Yorùbá àtàtà ni yín ni, àbọ̀mọ Yorùbá tí kàn wá ní tí ó jẹ́? Mo rántí njọ́ kan ẹ lọ sí Africhatta Village, bẹ́ẹ̀ ṣe ibẹ̀ náà lẹ ti ń ṣe fídíò 13 against Ibrahim, torí wípé wọn fún yín láǹfààní kẹ́ ẹ wọlé síbẹ̀. Kálukú ló ní ìlànà àti òfin àtẹ̀lé lórí ọ́fíìsì rẹ̀. Ọwọ́ àtẹ̀yìn lọ́rùn kò tẹ̀yìn lọ́rùn, wọ́n ní kọ́ ọmọ àjò kọ́ ọmọ àjò, bàbá rẹ̀ ló pọ̀ lù. Kò sí ohun tẹ́ ẹ lè jẹ́, kálukú lọ́ba láàfin rẹ̀. Àkọ́kọ́, inú mi dùn pé Ibrahim Chatta sọmọ Ọ̀yọ́, torí pé tó bá sọmọ Ọ̀yọ́ ni, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ńjọ́ náà, ẹ fi bú Ọ̀yọ́, kódà ẹ fi bá láàfin níbi táyé ọ̀rọ̀ gbà yín dé. Ṣùgbọ́n ìwà Ọ̀yọ́, ìṣesí Ọ̀yọ́, ìhùwàsí Ọ̀yọ́ tẹ̀ ń fojú láì fi wo Ọ̀yọ́, iná ni wọ́n fi gba Ibrahim Chatta lálejò, tílẹ̀ ṣe gbà, táyé ṣe gbà, tó fi kọ́ odidi ìlú, tó odidi ìlú lálẹ́ pé bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀tọ̀ lójú tí kálukú fi máa ń rí nǹkan tó bá délẹ̀. Ṣojú tẹ̀yìn fi máa ń rí, èmi máa ń rí ní rí pé ojú pẹ́ fẹ́ tajà ni, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀. Àǹfààní wà fún yín o láti ṣàtúnṣe, torí pé tó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe ń sọ ìlara yòókù náà ń sọ, tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe ìlara yòókù náà ń ṣe, torí ẹ̀ ríra yín ní rí i pé ẹni tó mọ́, ẹni tó lè sòdodo àti pé ẹni tó lè sọjú abẹ́ ń kò. Ẹ̀ àgbẹ̀roko lónìí ó fọkọ́ pamọ́, àgbẹ̀roko lọ́la ó fọkọ́ pamọ́, àgbẹ̀ náà ń fọkọ́ pamọ́ ni, torí ijọ́ tó kọ́ tágbẹ̀ ń fi pamọ́ padà wàá fàgbẹ̀ pamọ́. Tá a bá lè sọ̀tàn lónìí, tá a mọ̀ tán, tá a lè pìtàn bàbá ńlá kú bàbá wa, ó yẹ ká mọ̀ pé wọ́n ń bọ̀ wá pìtàn tí a náà. Ọ̀rọ̀ tí a náà ń bọ̀ wá dàrọ́ bá lọ́la, ó ń bọ̀ wá dàrọ́ bá bọ̀bọ̀ àtàn. Èmi ọ̀bẹ yín o, n ò sì rọ̀ yín, ẹ tẹpá mọ́, ẹ máa ṣe lọ. Ṣùgbọ́n mo mọ̀ wípé mọ̀ ṣe ń jọ kan yóò dá yín ṣe lẹ́kùn. Ẹ kò ṣe ọpọlọ. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, èmi ti wà lọ́yọ̀ọ́ báyìí, mo fẹ́ ṣèwádìí lórí gbogbo tí wọ́n sọ. Ẹ pàdé mi lábala kejì fídí fọ́nrán yìí lágbára Ọlọ́run ní ọ̀la. Ẹ bá pàdé lórí Àtìbà TV bí iṣu ṣe kú àti bọ́ọ̀bẹ ṣe bẹ́. Mo lè mọ́ láǹfààní àti ìfẹ́ kan tí ẹ̀ wá bàbá ọba lọ, torí pé bàbá ọba yẹn kò tí ì nítumọ̀ lójú mi. Bóyá bàbá ọba tí ń sọ yìí, bóyá ó yè ìdílé ni, torí kò yé mi tí wọ́n fi jẹ bàbá ọba tí wọ́n fi lọ rèé jẹ ní Ìlú tí wọ́n ti ní wọ́n jẹ́, ṣé bàbá ọba tó kú ni wọ́n ni àbí bàbá ọba tèmi dẹ́n? Kí ni bàbá ọba yìí ní í ṣe pẹ̀lú Aláàfin tí wọ́n fi fún wọn ní recognition pé kí wọ́n máa bọ̀ ládùúrú tó kún wájú ọba tó fẹ́ ṣe, ládùúrú ìrìn àjò tó kún wájú ọba? Ṣùgbọ́n ẹ̀gbọ́n ti jà ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́.
Ẹ káàbọ̀ padà. Mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ nǹkan tí Ajàmbàdàn sọ. Mi ò nílò láti ẹ̀sẹ̀ máa wádìí ẹ̀. Ọ̀jọ̀gbọ́n lẹ́yìn tí ń gbọ́wọ́, ọ̀jọ̀gbọ́n lẹ́yìn tí ń wò wá, ẹ ké tù nínú ooru. Gẹ́gẹ́ bí mo sọ wípé ó yẹ kẹ́rú ọ́sá, ó yẹ kó lówó ẹ̀ ó wà. Ajàmbàdàn tó sọ̀rọ̀ kò sí ọ̀rọ̀ sọ. Ọmọ àlè èèyàn ni wọ́n máa búyẹ́ ìbúba bẹ́ẹ̀ tí ó kàwọ́ gbéra. Ambọ̀sibọ́sìn ààrẹ Almoruf ti pe gbogbo wọn pé kí wọ́n jáde síta. Wọ́n tán bá ti ń bú bàbá wọn, káwọn náà máa bú Ọọ̀ni síbẹ̀ tó bá bú bàbá wọn àbí èyí bá bú Aláàfin àbí. And to God be the glory, mi ò kì í ṣe agbẹnusọ fún Ọọ̀ni tilé Ifẹ̀. Ọmọọba Moses Ọláfárí ni agbẹnusọ Ọọ̀ni. Agbẹnusọ ìran tèmi lèmi jẹ́. Ntí ọ̀tọ̀ tá a rò pọ̀ yẹ kó tọ́, ntó gun tá a rò pọ̀ yẹ kó tọ́, ntá ń gbìyànjú àti sọ nìyẹn. Ntọ́ bá wá mú ọ tó òfin rí nǹkan kan sọ nípa Almoruf, tó rí nǹkan kan sọ nípa ààrẹ Lájí, torí pé ó ń fìtàn fífọ̀ Ọ̀yọ́, kò yẹ kó lè gbé tí òkèlú ti sàlẹ̀ láti sọ̀rọ̀ nípa mi tàbí sọ̀rọ̀ tàbí dákọ̀ mi tàbí máa ṣe bí ẹni pé èèyàn ń pàrọwà fún èèyàn. Ó tó mi ń pàrọwà fún un nídìí àrọwà rẹ, tọ́jú àrọwà rẹ, fi sẹ́ẹ̀kẹ́ rún ẹnu. Èèyàn máa rí àkóbá látara ọ̀rọ̀ nílẹ̀ ẹ̀sẹ̀ fẹ́ sọ fúnru wa. Ọ̀rọ̀ lè fà mí lẹ́nu ya, ó lè fà mí lásọ ya. Kí lèèyàn máa ń rí di ọ̀rọ̀ tí n ti rí tó jẹ́ pé wọ́n lọ́ọ́ ẹ̀sẹ̀ kọ́ mi tàbí ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún mi? Èèyàn máa ti bí ọ̀rọ̀ sórí ire, èèyàn máa ti bí ọ̀rọ̀ sórí ibú. Tó o bá fẹ́ sórí ibú láti bí ọ̀rọ̀ ń tiẹ̀, ìwọ ni kó pick ẹ̀, because ọ̀rọ̀ ò lè pa mímọ̀, ọ̀rọ̀ ńlá mi ni àdàbí tí ìbá sórí òótọ́ mo jókòó lé lórí. Ẹja wá bẹ̀rẹ̀ ká mú ṣiṣẹ́ ń tẹ̀lé. Ó ní mo lè fo yín, mo lè fo tọ̀hún ní jẹ́ kó ló ń gbìn ní ó jásí náà tí ókè nínú fídíò mi ló ti sọ bẹ́ẹ̀. Èyí ṣe fo ló ń gbìn nílẹ̀ kó jẹ́ kó máa fo tiẹ̀, kò sẹ́ni tí ń pọn tí mọ́ débi tí ó fi kúnú ọtí. Ó ní ọ̀rọ̀ tí mo sọ, Ajàmbàdàn ní kò sí evidence, kò sí fídíò, kò sí voice note, kò sí nǹkan kan, torí pé ìwà ń wára ló fi rédà lórí ìkọ́ náà ni ó jẹ́ kó bọ́ sá ọ lẹ́sẹ̀, torí pọ̀ farabalẹ̀. Ó rò wípé adà wérewére lèmi náà. Irọ́ o. Mo sọnù fídíò wípé mo ń padà bọ̀ láti wá fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, torí pé ibi tí mo ti ṣe live orí fóònù ni, mi ò lè láǹfààní àti lu fídíò ńbẹ̀. Tí n bá play first note ńbẹ̀, kò ní loud dáadáa ńlọ́jẹ́ kí n, ṣùgbọ́n mo fẹ́ fèsì sí press release yẹn ní moment yẹn ńlọ́jẹ́ kí n sọ pé mo fi yòókù sálẹ̀. Bí ọ̀bá wá tí wò ó, ó lè lọ wò ó. Mo ti release another part one, part two lẹ́yìn ẹ̀, ìkan lálẹ́ àná, ìkan lé ní. Now, lélẹ̀ tí mo ti fi evidence sílẹ̀, mo play ìfọ̀rọ̀wérọ̀ mi àti ẹni tí wọ́n nà. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bọ́n ṣe nà wọ́n, bọ́n ṣe fọlọ́pàá máa, bọ́n ṣe gba fóònù àwọn lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí nù nígbà tájà ń bàdàn wà á yìnbọn lù ú. Ó jẹ́ kí n mọ̀ wípé ọ̀rọ̀ tí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ ta òun lára, ó sì ta Ọ̀yọ́ lára. Ìdùnnú mi nù. Ìyẹn ló túmọ̀ sí pé ọ̀rọ̀ tí mo ṣe ṣiṣẹ́. Bẹ́ẹ̀ bá react, ìbínú mi ni, torí pé ọyọ́ ọmọ dàbí ẹni pé kò dùn yín. Bí bá sì ń dùn ìtẹ̀ pamọ́ra, mọ̀ pé ń dùn yẹn ń pamọ́ra ni. So inú mi ń dùn gan pẹ̀lú gbogbo nǹkan tí ń jáde, bẹ́ẹ̀ ṣe ń jáde lọ́tún lọ́sì bí ìkẹta tán. Ó yé mi dáadáa. Mo mọ̀ pé ntọ́ yẹ kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe. Ẹ̀yin náà, ẹni tí wọ́n pa yóò pòṣe, adìẹ gan gbọ́jọ́ kó o pòṣe. Ẹni tí wọ́n pa tí wọ́n dọ̀bẹ́dẹ́ lọ́rùn náà jà pìtìpìtì, yóò gbìyànjú, yóò ṣáájú ajé. Tẹ́ bá wà wò dáadáa níbi tí ọ̀pọ̀lọpọ̀ tàbí díẹ̀ nínú yín ti gọ̀fẹ́nu họra, ẹ rí dáadáa wípé èdè tí ń jáde lẹ́nu mi kọjọ́ ti Jẹ̀ṣà, kọjọ́ tẹ̀gbá, kọjọ́ tàwórì, kọjọ́ tìfẹ̀, Ẹ ti mọ̀ wípé okùn kan ń bẹ tó so wá papọ̀, ṣùgbọ́n torí pé ẹ̀yin ò kí ń lè sòótọ́ ọ̀rọ̀, màá wá jẹ́ kékeré kan yí ọ Àjàǹbàdàn àti irúfẹ́ àwọn èèyàn tẹ́jọ jẹ́ ìsọ̀wọ́sàwáwò tẹ́jọ́ ń wò mí lọ́nà ọ̀tọ̀. Àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ mí wípé olóòótọ́ tí ń bẹ láyé òpógún lóòótọ́, sìkàsìkà tí ń bẹ ń bẹ̀ wọn ò mọ̀ ń gbọ́n ẹgbẹ̀fà, ọjọ́ ẹ̀san ò lọ títí. Pé lóòótọ́ Awíkonko tí wọ́n ń pè mí ni mò ń jẹ́. Kò sábà sí nǹkan tẹ́ẹ̀dá lè fi bú mi láyè tó lè dùn mí o, ọ̀rọ̀ ẹ̀ dùn mí o, torí mo rí pé pẹ̀lú ìtara tìdùnnú tìdùnnú ló fi lọ síbi ọ̀rọ̀ Apẹ̀tùmọdù. Ó rò pé mi ní sọ̀rọ̀ débẹ̀, má sọ̀rọ̀ débẹ̀. Ọ̀kọ́kọ́ ní ẹ a sọ pé ọmọ ń yóò fi dà kan ṣe kinní kan ní Pẹ̀tùmọdù ìgbàdógóde èrò ọ̀wájà, torí pé ayédayé ọ̀làjú, torí ọ̀tẹ̀ náà lẹ ṣe dojú ìtàn kodò, lẹ ṣe yí ìtàn padà. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwa ṣe bá nù òwe ìtàn nu, bí wọ́n ṣe pàtẹ́ bá ṣe rọ àrọ́bà àtàn fún wa nìyẹn, ìpè àdéhùn bẹ láàrin Ìpẹ̀tù àtọ̀yọ́, àti pàápàá pé Ògún Aláàfin bẹ láàfin Àpètùmọ̀dù. Títà Aláàfin bá tuntun bá fẹ́ jẹ o, yóò wá gbadà nípẹ̀tù o, tàbí yóò gbadà nídìí Ọ̀rànmíyàn o. Táwọn òpìtàn yín náà sì fi ìdí rẹ̀ múlẹ̀ pé Aláàfin kì í wá sífẹ̀, wọ́n máa ń mú wá sọ̀yọ́ ni. Ńgbà tẹ́ fẹ́ dorí ìtànkodò nìyẹn, ńgbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ nìyẹn, tẹ́ ẹ fẹ́ lọ sífẹ̀ mọ́, torí ẹ̀ mọ bí ìfẹ́ ó sì tẹ́wọ́ gbà yín, torí ẹ ti balẹ̀ jẹ́ ń bẹ̀. Bí wọ́n bá ṣe rí ara kì í ọ̀ ayá ọ. Ọ̀ọ́ni Babátúndé ẹni ìtàn Ògúnwùsì ó gbóhùn ìtàn tí ìjòyè ọ wá sí Ọ̀yọ́ láti wá kí Aláàfin. Ẹni tó ní ọkàn mímọ́ nù nípa tí ń bẹ́ńlẹ̀ ń ò fẹ́ gùn lé lórí ọ̀rọ̀ Apẹ̀tùtọ̀ wa mẹ́nu lé. Àkọ́kọ́ ní tí mo rí bẹ́ẹ̀ ni mo sọ, ọtẹ ọlọ́run ọtẹ yín lọ́rùn kò tẹ́ yín lọ́rùn kọ́kẹ́ mi. N tẹ́ ẹ sọ ni pé Apẹ̀tùmọdù ń bẹ lẹ́wọ̀n, mo dẹ̀ sọ fún pé kò sí lẹ́wọ̀n. Kẹ́nìdí tí mo fi lè láǹfààní àti sọ bẹ́ẹ̀ fọwọ́sọ̀yà bẹ́ẹ̀ ni pé mo bá kábíyèsí sọ̀rọ̀, mo sì wà yíká ibi tí wọ́n àbúrò pé kì í sọgbà ẹ̀wọ̀n. Má gbàgbé o pé n tí mo sọ nìkan nìyẹn o, pé kábíyèsí ò sí lẹ́wọ̀n. Bóyá awuyewuye ń bẹ o, bóyá nǹkan kan ṣẹlẹ̀ o, bóyá kò ṣẹlẹ̀ o, bóyá mọ́mú ló mú o, bóyá mọ́mú ló mú o, bóyá òótọ́ ni, bóyá rọ́ ni. I didn't say anything about that, torí pé mi ò ní ẹ̀rí àrídájú láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ìlú jẹ́ kí n sọ wípé n tó mi rí lélẹ́yìí o, wá wò ó, kódà kó wá jẹ́ pé bẹ́ẹ̀ gan lórí pẹ̀lú Apẹ̀tùmọdù. Ǹjẹ́ lọ jẹ́ mọ̀ pé òkú tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ mọ̀ bọ́wọ́ mọ̀ wípé òkú ọ̀pápọ̀ mọ́yàwó, òkú òrè tẹ́ ìyàwó rìsọ́ọ̀sì ni o. Apẹ̀tùmọdù kì í ṣe bàbá mi, kódà gan kó jẹ́ bàbá mi kẹ́ sọ pé bàbá mi jalè, ń sọ pé bàbá mi nù o, èmi ní ọ̀tọ̀. Nígbà tẹ́ bá ń sọ pé ọmọ bàbá ó lè, àwọn kan wọ́n padà dá ilẹ̀ pé òun kọ́ ní ń jalè o, níbi bàbá ẹ̀ lẹ́ni ń jalè, ẹ òun kọ́ ní ń jalè, ọmọ ìyá ọ̀dọ́kọ ẹyin bí ìyá ẹ̀ ní ń dọ́kọ. Yorùbá sì ní jólógbòòrò ẹni àdó ní kakọ. Kí n má rìn jìnnà ń bẹ, kí n jẹ́ kó ọmọ wípé kò sí nǹkan tẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò lè sọ. Gbogbo ilé ìtẹ̀dẹ̀ ń sọ lọ́yọ̀ọ́ pé bóyá wọ́n sọ̀rọ̀ sálàáfin, kò síbi tí mo ti sọ̀rọ̀ sálàáfin. Ìdàgbà la ní ká mẹ́jà, ìfẹ́ àtìrẹ́pọ̀ la ní kó wà láàrin ìran Yorùbá. Ààrẹ òǹpìtàn yín ní ọ̀tọ̀ lọ́yọ́, ọ̀tọ̀ ni ó tù. Ẹ̀rí nǹkan kan sọ sí, kò sẹ́ni tó sọ àlà Ọ̀yọ́, kò sẹ́ni tó sọ àlà wọn ní ẹlọ́yọ̀ọ́ nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó sọ àlà ilẹ̀ Yorùbá àti àlà òtù títí dòní. Pápápá oníwà kọ́kọ́ ṣe ìwádìí kó o tó jáde láti sọ̀rọ̀. Èmi tí mo ṣèwádìí ló tún bẹ́ẹ̀ ló tún sọ fún pé mi ò ṣèwádìí, wọ́n gángan ò sì ṣèwádìí kó tó jáde fòkì bí ẹ̀kẹta tán tó lérò pọ̀ fẹ́ gbìjà tọ́ọ̀mọ̀ pọ̀rọ̀ ní kọ́nà, tọ́ọ̀mọ̀ wípé dọ́là kọ́ ìjà kọ́. So ṣèwádìí ni ó ṣèwádìí ọ̀wá ní ẹ máa fura sí tẹ́ ń sọ o. Ẹ̀yin gan fúnra yín, irú èèyàn wo lẹ jẹ́? Mo jẹ́ èèyàn gidi, mo jẹ́ èèyàn tó nínú mímọ́ àtọkàn mímọ́, mo jẹ́ èèyàn tí ẹ̀rí ọkàn rẹ̀ máa ń dá láre, mo jẹ́ èèyàn tí kì í ṣègbè. Sọ ọgbọ́n Àjàǹbàdàn sọ owó èèyàn tí mo jẹ́ nìyẹn. Mi yìí sọ wípé ọkàn mi dáa jẹ nìkan lọ o, tàbí inú mi dáa jẹ nìkan lọ o.
Ṣùgbọ́n mo ríra mi, mo dẹ̀ mọ́ra mi. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn. Irú èèyàn tí ń bá wá jẹ́ lọ́dọ̀ tí ẹni kò sọ, torí pọ́rọ̀ kàn mí àtọ̀yọ́, torí pa àníkẹ́ ṣe ń tọ́tọ́, torí pa àníkẹ́ gbà fọ́gàá, torí pa àníkẹ́ mọ́ pàtàkì tàn mọ́, torí ìwọ náà sọnù ọ̀rọ̀ ẹ wípé èèyàn kì í tọrọ respect. Èyí tó bá wù mí máa respect yẹ, tí n bá rẹ̀ wípé kò tọ́ sí mi, mo lè mọ́ respect yẹ. N tó ń sọ nìyẹn. Ó dẹ̀ jẹ́ kó yé wa wípé kì í ṣe Aláàfin àti Ọ̀ọ̀ni ni wọ́n ń jà, pé Ọba Síjú Adé àti bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n ń jà, ni wọ́n ní fàákájà. Ìyẹn ti túmọ̀ sí pé wọ́n náà ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ lóòótọ́ pé àárín wọn ò gún. Báàrin àwọn tàná ọ̀bá gún, ṣé ń lọ sọ pé káàrin tàwọn tòní náà mọ́ gùn? Níbi tẹ́ ẹ ti ń ṣàbòsínú, ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́mọ Ọ̀yọ́, tẹ́ ẹ sọ àwa tó kù dọ́mọ́ òtù. Ó ní sí ọmọ Yorùbá àtàtà tàbí ọmọ Yorùbá tí kàn ń wá tí yóò jẹ, ó ṣe ọmọ Yorùbá àtàtà lèmi. Ìwọ la lè tún sọ wípé ọjọ́ ọmọ Yorùbá tí ń wá tí yóò jẹ, torí pé ọyà kó lójú ọ̀nà tá a mọ̀ ọ́ mọ́, òun rìn lọ́nà mi tí ò sì sí nǹkan tó burú ń bẹ̀, torí pé kágbá ní ìkágbá lọ́ọ̀ ni bàtà fi dún. Ilé ayé ò sí fẹ́ nìkan, ojú ọ̀run fẹ̀, ó tẹ̀yẹ fò láì fara gúnra wọn. N tán pè ní social media, ó contain every one of us. So my lovely brother, ibi ọba wo kálukú kálukú lè yà sí nípa pé bóyá ọmọ Yorùbá ti ń wá ní tí ó jẹ. Ṣé wọ́n jí lójúmọ́ kọ́ ọmọ wa ń tọ́ jẹ? Bí wọn ò bá pè ọ́ sóko eré, kí lọ́ọ́ jẹ? Láì gbégbá ata síta, láì gbégbá epo ta, láì gbégbá ayọ̀ tí ìsepọ̀ fẹ́ jókòó tí tíyàwó rẹ̀ bá ń tà níta, tàbí iṣẹ́ tíyàwó rẹ̀ bá ń ṣe tó jẹ́ pé ńgbà tó bá dé ni ó tó ẹsẹ̀ wá ra ń jẹ tó jẹ. Wọn láti wá ń tó jẹ. Gbogbo ọmọ Yorùbá ní wá ń tí ó jẹ, àtàwọn tí ń bẹ Nàìjíríà, àtàwọn tí ń bẹ lókè òkun, kálukú wa ní ń jáde tí ń wá ń tí ó jẹ káàkiri. So ṣé èmú nìyẹn ṣá ń pé ẹ ṣé ọmọ Yorùbá àtàtà ní àbímọ wá ń tí ó jẹ? Ọmọ Yorùbá àtàtà gbọ́dọ̀ wá ń tí ó jẹ tí ò bá fẹ́ jalè. Ṣùgbọ́n there must be moderation about everything. Gbogbo nǹkan gbọ́dọ̀ ní gbèdéke, ó gbọ́dọ̀ ní ìjánu, ó gbọ́dọ̀ ní ìpẹ̀kun, ó gbọ́dọ̀ ní ibi àásọ dé, ibi àmú dé. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ̀yin lẹ́ fún dòdò ní ìfúnkúfún ní fífọ̀fọ̀kúfọ̀ jáde, a sì jọ fọ́ títí táyé fi parẹ́ ni. Ọ̀wá ní ìtọ́sẹ̀lẹ̀ náà nìyẹn ní Africhata Village. Kálukú ló ní ìlànà àti òfin tiẹ̀ náà tó fi tí òfin àátẹ̀ẹ́lé lórí ọ́fíìsì rẹ̀. Ó ṣe ọ̀rẹ́ mi dáadáa. Ọ wá rí i pé ní ẹ bẹ́ẹ̀ náà ni mo lọ sí Africhata Village tí mo ó jẹ́ pé láti bẹ̀ mo ti ń ṣe fídíò. Ká sọ wípé bí mo ṣe rò pé yọrí ni ó ṣe ni Ibrahim ṣe rí ni ìhà yìí ò ní gbà tó bẹ́ẹ̀. Ó ṣe ọkọ̀ dòrò lọmọ alágbẹ̀dẹ ń pọkọ́tà. Ìtorí tó ń gbìyànjú ni pé wọ́n bá jẹ́ pọ̀ rọrùn láti níbẹ̀, kí ló dé tèmi náà ò ní? Ṣé wọ́n ní èjìká dùn ní mélòó ní ti jò? Ṣé wọ́n ní artist mélòó ló ní film village? Tí ìbá sàwọn tó lọ́ọ́ ràn lọ́wọ́, Ọlọ́run sì wá ṣe pé Ibrahim Chatta nìkan kọ́ ni ó ní film village ní Nàìjíríà. Kò tí ì bọ́mí ọ̀bá tí ì bọ́ ilé gígọ̀ wá bọ́. My brother Ibrahim Chatta, ọmọ ọ̀ṣáájú mi níláárí, kò pé wọ́n ló níláárí jù mí lọ. Ọ̀ṣáájú mi kọ́lé, kò pé wọ́n lọ kọ́ alárànbarà. Ọ̀ṣáájú mi gun mọ́tò, kò pé wọ́n ló gun ọkọ̀ tó dáa jù. Ibrahim wá ṣáájú àwọn tó kù ní film village, kò túmọ̀ sí pé tiẹ̀ lọ́ dáa jù tàbí tiẹ̀ ní ọ̀ dáa jù o, tàbí tiẹ̀ nípẹ̀kun ayé. Ọmọ tí wọn ò tí ì bí sì máa ní film village, ó máa ní same dream. Kò pọn dandan kí gbogbo wa ní film village ká tó achieve aim wa, ká tó fulfil dream, ká tó fulfil destiny. I am fulfilled. Mo níwọ̀n bá tèmi, gbogbo wa ò lè bára mu. Ọlọ́wọ́ dá wa bákan náà, àlè lówó bákan náà, àlè nílé bákan náà, àlè lórúkọ bákan náà, àlè lókìkí bákan náà, àlè rílé ayé gbé bákan náà, àlè bímọ bákan náà, àlè lọ́lá àtọrọ̀ bákan náà. So I am fulfilled. Èyí sí ìbọwú ìkanra ní jẹun ọ̀tọ̀ lórí ògbéni ṣe débi ṣòkòtò bá bẹ́ẹ̀ lọ́wọ́. Ọ̀rọ̀ wọ́n là ń sọ, ọ̀rọ̀ pé wọ́n náà yàn láàfin là ń sọ. Ìwọ náà wo gbogbo ibi tó yà dé. Ọ̀jọ̀gbọ́n ni mo pè ọ́ tẹ́lẹ̀ o. Wo gbogbo ibi tó yà dé. Ọ̀wá lọ́kàn tiẹ̀, o rò pé ẹ ó fi máa fi kán róró ń rù, ó fi máa fi tọ́ mi, ó fi máa sún mi lẹ́rán, ó fi máa tọ́ mi ń jà, ó fi máa wá mi ń jà, àbó fi máa kàn mí ń kó ọ̀rọ̀. Irọ́ o. Ìṣó tá a só lọ́dọ̀ onírú tá a mú jẹ, tá a só lọ́dọ̀ ológìrì tá a mú jẹ, bẹ́ẹ̀ yẹn bá sọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ aláṣọ, Gbogbo èèyàn ó wò yẹn o. Bó bá lè sọ sí gbogbo èèyàn ní àkàndá ò ní gbà mọ́ra rárá àti rárá, and politely pẹ̀lú fact and figure. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Áfíríkà, àbí kílẹ̀ pé Africhata Village, mi ò blame Ibrahim Chatta o. Gbogbo ẹni tó gbọ́ mi mọ̀ pé mi blame Ibrahim Chatta. Mi ì sọ̀rọ̀ nítorí pé wọ́n ní àsàn 10,000 naira ká fi wọlé. Mo sọ̀rọ̀ torí manner of approach. Bóyá ọba yí ọ kó yí ọ débẹ̀ o, ọ̀nà tí wọ́n gbà welcome mi ni ọ̀dà tó. Tó bá jẹ́ ẹni tó jọ́jọ̀gbọ́n tó sì ní làákàyè, ó rí wípé pẹ̀lú ọjọ́ orí ẹ̀ bó o ṣe wà yìí, ajá ń bàdàn, bó ṣe wà yìí, bó o bá lọ ọlọ báyàn ńlé tàbí ọwọ́ àyàn lọ, wọ́n wá ní kán lé ọ jáde at your age, how you feel? Mo sì tún sọ nínú fídíò yẹn that I'm not talking as Awikonko, mo ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí individual. Ìkọ̀ yẹ kí wọ́n jẹ́ ọmọ yẹn ó lè wò mí bẹ́ẹ̀ kó lè sọ̀rọ̀ gbólóhùn tó sọ yẹn. Ìdí tí mo fi ṣe fídíò nìyẹn o. Kò dẹ̀ tí ìpọ̀jẹ́nu mi lọ. And to God be the glory. Ìwọ tó ọjà gbẹnusọ Ibrahim Chatta òkúkú sọ nǹkan kan. Mo mọ̀ wá aráalé mi ni kì í ṣe èébú. Mo mọ̀ páwọn èèyàn kan ó ti pè é sọ́dọ̀ ni Ibrahim mọ̀dá ọ̀bọ yẹn lóhùn, wèrè ni o, ọ̀sán lórí gan o, má fún lésì jọ. Ìwọ tó wá rò wípé ẹnu rẹ gbọ̀rọ̀ o lè sọ, mo kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé omi gbóná tó fẹ́ tọ́ bọ̀ yìí, sí ò gbóná jù? Sọlọ́wọ́rọ́ só tutù? Ṣé yóò tètè tutù? Kí ló fi pawọ́ kó tó kọwọ́ sí ìgbà tó fẹ́ tẹsẹ̀ bọ̀, tó fẹ́ tọwọ́ bọ̀ tó fẹ́ kó sí yìí, ṣó ó lè jà tán? Ṣéjà tó lè ṣẹ́gun ẹni? Èèyàn bí dòwò ní kó tó pa o. Rí wádìí mi dáadáa. Tẹnu dídán kọ́, tètè bọ̀ọ̀lì kọ́, ti gbéraga sì kọ́. Béèrè ẹni tó ń pè lákàndọ̀rọ̀ Awíkonko. Olóò ti ń gbọ́ mi tipẹ́, èmi náà ti ń wọ̀ ọ́ tipẹ́, ṣùgbọ́n má gbàgbé, torí mo mọ̀ pé àjọ pẹ́ lóko ni ìtàn tí wọ́n sọ fún wa nípa ajá, ẹ̀tà àti ọ̀fàfà. Mo ti sọ sẹ́yìn, mi nídìí láti ṣẹ̀ṣẹ̀ máa tútù. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ, ó ní gbogbo ala ní bá a ṣe ń ṣètò ọ́fíìsì wa. Ibrahim Chatta létò tó fi ń ṣe ọ́fíìsì ẹ̀, no dispute about that. Mo ti sọ̀rọ̀, mo ti mẹ́nu kó ń bẹ̀. Nítorí bá wà wù kálukú ló lè fẹnu ẹ̀ sọ. I don't bloody care. Mi ò wá fífọ̀ lọ́sọ́dọ̀ Ibrahim Chatta, mi ìsẹ́ni tó wá fífọ̀ lọ́sọ́dọ̀ ẹ̀. In fact, pẹ̀lú ìwà tán sọ pé Ibrahim Chatta gan máa ń wù, mo ti conclude lọ́kàn mi pé kò sí nǹkan tí mo fẹ́ ṣe tí mo lè ní ìdí Ibrahim Chatta, torí pé Ibrahim Chatta pọ̀ jù mí lọ. Pẹ̀lú àwọn policy ẹ̀, mo ti wò ó pé láyé láyé àlè cross path débi tí nǹkan fi pa á pọ̀ títí tí kálukú ó fi darúgbó. Ọ̀rọ̀ gbọ́ mi lélẹ́yìn o. So kò dẹ̀ sẹ́ni tó lè push mi láti kọlu Ibrahim, àyàfi tó bá jáde against mi fún rẹ̀ tàbí tọ́rọ̀ bá jẹ mọ́ lọ́jọ́ iwájú. Mo ti sọ ní moment tọ́rọ̀ yẹn jáde, tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, mo ti mẹ́nu kó ń bẹ̀. So now ó wá ní o tó ń sọ̀rọ̀ Ibrahim náà ló fi pòwe pé abẹsẹ̀ tínrín máa jókòó mọ́jú bàbá ẹ̀ ló po nílùú. Bá ṣe wo ní nǹkan ni ó ṣe nǹkan. Mo ti sọ yẹn, bó bá ṣe wo ní nǹkan ló ṣe máa ṣe. Báyìí ni wọ́n ṣe nǹkan mi ò sì yàtọ̀ tó fi dé lóòbó ọlọ́pàá ìmúnisí ọ̀dẹ̀rí kan sọ pé láti ìgbà náà mi ò jẹun. Kódà mo ti gbàgbé pé mo lọ sábà Ibrahim rí. I only went there to have a look. Ah, mo fẹ́ wo àwọn èèyàn máa ń ròyìn àbá Ibrahim o, àgbà àbá Ibrahim dẹ̀ dá gan kankan, ẹ jẹ́ kémi náà lọ wo bẹ̀. N mọ̀ pé lọ wo bẹ̀ ti dọ̀ràn. Oríṣiríṣi àwọn èèyàn sọ pé ẹ ó yẹ kí n pè Ibrahim Chatta tẹ́tẹ́lẹ̀ ńgbà tí ní tí mo fẹ́ bá Ibrahim Chatta sọ. Mo believe pé I can see people there that will take me through. Nígbà tí ní tí mo fẹ́ bá Ibrahim Chatta sọ, tí ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, tí ò níṣẹ́ tó fẹ́ ṣe fún mi, ṣé moment tí mo débẹ̀ yẹn, tó bá jẹ́ time yẹn ní Ibrahim Chatta ń sùn lọ́wọ́ ńkọ́? Ṣe gbogbo àmà tí ń sọ pé kán lọ jí Ibrahim fún mi for what? Ṣe l'appointment kí wọ́n sọ pé àjọ l'appointment? Èmi àwọn nǹkan sọ pé ẹ kájọ l'appointment pẹ̀lú ẹ. Èmi ò kì í fẹ́ nǹkan ṣe kárí mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti lọ sọ́dọ̀ Ibrahim, ti ṣe interview pẹ̀lú ẹ. I don't think I need that. Mi ò kì í wá favorism rárá, mi ìdẹ́ sojú ayé ń tèmi. N tó mú mi lọ nìyẹn o. Mo rò pé yẹn ti clear. Bọ́dá Jàǹbàdàn wọ́n ní Kò sírú tẹ́ ẹ jẹ́, kálukú lọ́ba láàfin rẹ̀ ó ṣe mọ́mọ́. Kò sí irú tí wọ́n náà jẹ́, kálukú lọ́ba láàfin rẹ̀. Kálukú wa lọ́mọ bó ṣe tó nu ilé ẹ̀. Kò dẹ̀ sẹ́ni tó jẹ́ nǹkan kan ta, kò dẹ̀ sẹ́ni tí ò jẹ́ nǹkan kan ta. Orí pé ìfún Akíndèrè nìkan ló lólùfẹ́ ẹni tí ń kán tọ́ lẹ́nu pa pa pa, yóò sì tún láwọn tó fẹ́ràn rẹ̀, wọ́n tún mọ̀ pé àrà ni fi ń dá. Gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá ẹ̀. Àwọn ẹ̀yẹ́ òsì tún mọ̀ bá fi áǹkì nu itọ́ tí ń kán lẹ́nu àwọn pé ọkọ mi, bóò ní sóúnjẹ tó jẹ ń dùn. Wá ní ojú tẹ̀yìn fi máa ń rí, èmi máa ń rí nírìí pé ojú tẹ́ ẹ fẹ́ fi tajà ni. Ó dáa, there is something we call marketing strategy in everything, in every business you do. I believe you are also an educated fellow. Báwo tí ẹ̀ka púpọ̀, a mọ̀ pé majority yín kàwé dáadáa. Jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ, tó o bá ya fíìmù nísìnyí, o wá upload ẹ̀ sórí YouTube, bóòlù sì máa package ẹ̀? Sọ́kàn kún ní black, ọkàn fi black sójú ẹ̀ ni, àbó ṣe thumbnail tó fine, tó wà attractive? That is business strategy. And to God who made me, èmi nìkan tàbí kí n sọ pé kan lára àwọn presenter tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí YouTuber tó jẹ́ wípé mi ò kí ń exaggerate topic. Ntọ́rọ̀ bá jẹ mọ́ ni mo máa fi topic, ni mo máa fi fún topic. Kennedy ò ní pé àwọn èèyàn tí wọ́n fẹ́ wá lọ́jọ́ iwájú kí wọ́n lè mọ ibi tí wọ́n fẹ́ lọ lórí ìṣẹ̀lẹ̀ kan báyìí. Wọ́n náà yàn láàfin, ẹni tó bá fẹ́ wábi tí wọ́n tán ti nà yàn láàfin aláàfin, òun tó ń tètè lọ sáré sáàṣì fún bàbá ọba tí wọ́n nà láàfin aláàfin ti sọ̀rọ̀ o. Ẹni tó bá ń wábi tó ti sọ̀rọ̀ yóò tètè lọ sáàṣì fún èsì ọ̀rọ̀ fún Àjàǹbàdàn. Ẹni tó bá gbọ́rọ̀ tí wọ́n sọ tó wá gbà, Awíkonko lè fèsì, Awíkonko gbọ́dọ̀ fèsì o. Ẹjẹ́ àwù èsì ọ̀rọ̀ táwíkonko máa fún Àjàǹbàdàn, wọ́n lè tètè locate ẹ̀. So kì í ṣe ọ̀nà àti jẹ làwọn nǹkan tí mò ń ṣe. I am doing it because I have interest in it. I am doing it because I have passion for it. I am doing it because I have the talent. I am doing it because I can do it. I am doing it because I enjoy doing it. Brother, bó bá wá jẹ́ àtijẹ́ ni wọ́n wá, ìwọ wa mọ̀ láàyè ara ẹ, because ká láti jẹ ni mò ń wá. Let me give you an instance. There was a time in my life, àkókò kan ti wà nínú ìgbésí ayé mi tí ẹgbẹ́ òṣèlú kan lórílẹ̀‐èdè Nàìjíríà, general public secretary wọn ní national tó ti pè mí kí n máa ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú àwọn. Wọ́n fún mi lówó tó dáa lóòótọ́, ṣùgbọ́n mi ò ní ní career. Èmi fẹ́ legacy ju owó lọ. Wọ́n wá ní kí n rò wọ́n á rò pé kí ní ọ̀la ń rò lọ títì, sówó ni mo fẹ́ ni àbí career? Nígbà tí ń defend ẹgbẹ́ òṣèlú yìí nísìnyí, mi ní lè sọ nǹkan kan mi mọ́ o, kò ní ta o. Jẹ́ ìyìn owó nù kí n build career mi. Ìfẹ́ kálukú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá jẹ́ pé torí owó ni mo ṣe ń ṣe ni, màá ti kúrò ní díẹ̀ tipẹ́tipẹ́. Ọmọ tó dùn mí ti rí ni, ọmọ ogun tí mo ti dojúkọ ni lórí ogun tí mo ń ṣe yìí, ọmọ ogun tí mo ti dojúkọ, ọmọ tí mo ti face, ọmọ táwọn èèyàn ti bá mi fà, ọmọ táwọn èèyàn ti bá mi pò, ọmọ tí mo ti bá àwọn èèyàn pò. Last man standing ti gbéraga kọ́. Ọ̀wá ní tá a bá lè pìtàn lónìí, ká rántí pé lọ́la kan àwọn kan ní ó pìtàn àwa náà. Fine, àṣẹlẹ̀ làbọ̀ á bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà ọ̀rọ̀ aṣọ ti ń kíní àná. N tá a bá ṣe lónìí, ọ̀la ó béèrè ẹ̀ lọ́wọ́. Àǹtí mò ń ṣe lónìí yóò dìtàn lọ́la. N tẹ́mi gan fẹ́ náà nu àwọn èèyàn pa pàtàn mi. Ah, that was a man. His name was Awikonko, Àkàndá ọ̀rọ̀ Awikonko. That man then, he was very very brave. Àwọn èèyàn sọ n tí n bá ṣe tí ọ̀dà náà tọ́jà lébù mi, wọ́n á sọ pé ah, ṣùgbọ́n ibi tó wá dá sí, ibi kànrán yìí náà ni, ibi kì í gbọ́ kì í gbà yìí náà ni, ibi eléyìí ni. Ṣùgbọ́n kò sẹ́ni tí ó sọ pé mo mú àbòsí mọ́. Ìdí ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti sọ síwájú sẹ́yìn pé yóò ṣẹlẹ̀, ó padà ṣẹlẹ̀, torí ibi tí gbogbo èèyàn bá kọjú sí nígbà míì tí n bá rí i pé kò sọ́nà ńbẹ̀, mi ì kọjú bẹ̀. Ní ti di tí mo fi stand out nìyẹn. Irú wa, wọn kì í appreciate wa lójú ayé wa. Tí n bá fẹ́ nǹkan táwọn èèyàn fi máa appreciate mi ni, nǹkan fi máa kí mi, tán fi máa yìn mí nìkan ní máa ṣe. Mi ò ní ṣe nǹkan tí ó tako nǹkan ẹlòmíì, because I always see things differently with another perspective.
So iṣẹ́ tí wọ́n ń ṣe mọ̀ mọ́ ọ̀gbọ́n Yorùbá ni. Yorùbá lẹ́ni tá a bá ń kì tí ọba náwó bá ń bu bá ńlá bàbá rẹ̀ rìn ni ó kì bọ́nu. Èèyàn láti defend ìlú ẹ̀. Ọmọ àlè nìkan ní kọ̀dí síta tọ̀ sínú ilé. Ó gbọ́dọ̀ jẹ́ moderately. Aná lùyàn láàfin, ó tí ìwádìí, ó ti sáré jáde bí ìkẹta tán. Kí náà ń pè ní kẹta tán? Olùgbòǹdòrò alẹ́ mọ kárí ẹni a máa yọ lẹ́gbẹ̀ẹ́ pátágbà míì tí ó yọ jáde, òun náà ń pè ní kẹta tán. Ó tí ì ṣèwádìí, ó ti ń bú mi, ó ti ń àtáàkì mi, ó ti ń sọ̀rọ̀ sí mi, ó ti ń ràràbù. Gbogbo àwọn àràbù yẹn ti mé mi lára, ó ti tẹ́ mi lọ́rùn, ó bá mi lára mu, ó bá mi lára jọ, ó bá mi lára jọ̀lọ̀. Ọ̀wá ní mo ti wà lọ́yọ̀ọ́ fún ìwádìí, bàbá ọba ò tí ì nítumọ̀ lójú mi. Ó wà lọ́yọ̀ọ́ fún ìwádìí, bọ́ bá jèmi nìwọ ní ọkọ̀ ṣèwádìí yẹn. Èmi kọ́kọ́ ṣèwádìí kí n tó sọ̀rọ̀ rárá ni. Mo ti níwádìí lọ́wọ́ kí n tó bọ́ta láti sọ̀rọ̀. So kí wàá ní ìtumọ̀ eléyìí tó kọ́kọ́ ṣe láti prepare mind àwọn èèyàn àbí láti jẹ́ ká mọ̀ wípé ọláyà ọ̀dà o. Ọ̀wá ní ok, oní bàbá ọba ò tí ì yé ọ, kò tí ì nítumọ̀ sí ọ, torí ò tí ì mọ ìtumọ̀ bàbá ọba yẹn sóyè ní ṣé kinní kan ni, torí pé ò farabalẹ̀ gbọ́rọ̀ tó ti ń sọ̀rọ̀ ni. Gbogbo ẹ̀ mo ṣàlàyé sínú ọbí tó ti píìkì ọ̀rọ̀ tó lò. Òní kí ni bàbá ọba, kí ni bàbá ọba yìí ní í ṣe pẹ̀lú Aláàfin tí wọ́n fi máa fún ní attention? Can you imagine that? Aláàfin ti wá digbákejì Olódùmarè téèyàn gbọ́dọ̀ rí mọ́. Aláàfin ṣẹ̀ṣẹ̀ jẹ́ tájà tẹran ní ọmọ wa kí bàbá. Ńgbà tó bàbá wà nílòfì, mo ti lé experience láti gba tí mo ti wà ní secondary school, tán fẹ́ fọba jẹ, gbogbo ala lọ kí ọba nílòfì. Tá a bá ti jáde ní school, á wọ̀ lọ bẹ̀ ẹ̀ẹ̀kan náà ni. Tó bá ti lọ bẹ̀, àwọn mi pé aṣọ ti lọ kí kábíyèsí, àmì tí ì lọ, ìwọ náà jẹ́ lọ kí wọn, ibi báyìí ni wọ́n wà, ibi báyìí ni wọ́n wà. Wọ́n á dẹ̀ súre fún wa, á kúnlẹ̀, wọ́n ṣàdúrà fún wa. Láti bẹ̀ wọn láti ń fẹ̀sọ̀ súnmọ́ gbà. So kì í ṣe importance ni máa ń jẹ́ kí wọ́n fún yàn látẹ̀ńṣàn. Gàgà gúgú kọ́là tùpá o, ẹni ọba lépo ní tan alẹ́ o. My brother, láti kékeré, as far back as 2004 ni mo ti lọ mọ interview àwọn ọba aládé. Pẹ̀lú bí mo ṣe kéré yẹn náà, wọ́n dẹ̀ fún mi látẹ̀ńṣàn. So now ọ̀wá ní ẹ pẹ̀lú oríṣiríṣi nǹkan tí kábíyèsí nílẹ̀ láti ṣe, kábíyèsí nílẹ̀ láti sinmi. Honeymoon ní kábíyèsí wà wọn bí àṣà wọn wedding lẹ́yìn tán ṣèwúyè tán, honeymoon ni wọ́n wà. Oríṣiríṣi àlejò náà máa gbà, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa attend sáwọn àlejò. Gbólóhùn kan, gbólóhùn méjì, ẹni tí rèé tọ́ sí, ẹni tí àṣẹ tọ́ sí, ẹni tí àdúrà tọ́ sí, ẹni tí kan tọ́ sí, bí wọ́n ṣe máa máa fún wọn nìyẹn. Bọ́n ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. So ká ṣe níwọ̀nba. Ó wá béèrè ìbéèrè kan, ó ní Ọ̀yọ́ ló kórìíra ní àbáláàfin. My lovely brother, kí n tó fèsì eléyìí o, jẹ́ sáré gbàṣẹ́jú 2, tí n bá dé ń wàá nà yẹ́ síwájú sí i. Kò sí ẹ̀dá tó máa wà nílé ayé tí ò ní níṣòro. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dálé ayé ló níṣòro. Lọ ka Bíbélì, lọ ka Kùránì dáadáa, wàá rí i pé gbogbo àwọn tán jẹ́ ni Ọlọ́run pátápátá náà là ṣòro kọjá. O ti wá gbọ́rọ̀ bàbá ìkọ rẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé sẹ́yìn. Sọ fún mi eléyìí tó sweet nínú ìbẹ̀rẹ̀ ìrìnàjò ayé wọn. Yorùbá sọ wípé tí kòkó bá ń ṣe sùkọ̀ sẹ́ni tí ń gbọ́ poroporo odó ni máa ń jẹ́ àdúgbò kalẹ̀. Ìgbà tá a bá ń ṣe sùn ọ̀là, tá à ń pilẹ̀ ọ̀là, rínrin láyé máa ń rìn ni. Ìgbà tẹ́ sọ pé ń jẹ gbèsè, ẹ̀ ń ṣe léyìí, ẹ̀ ń ṣe tọ̀hún, àwọn èèyàn máa fi ń ṣe ẹ̀yẹ ni. Àwọn tí wọ́n máa pè é lóní gbèsè, àwọn tí wọ́n máa pè é ní kọ̀rọ̀, àwọn tí wọ́n máa pè é ní gbangba. Nobody will know. Ṣùgbọ́n ní ìsìn, when people hear about your name, wòlíì wòlíì kan bẹ́ẹ̀ ń bàdàn, wòlíì àìkọrẹ, àwọ̀tán lọ́wọ́, kìíní kankan kan, wọ́n máa sọ pé wòlíì ńlá ni. Bọ̀ wòlíì ńlá ò bẹ̀rẹ̀ ní ńlá. Wòlíì ńlá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí wòlíì kékeré.
Kékeré, bẹ́ẹ̀ ni.
You understand? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìrìnàjò ayé ẹ̀dá. Anybody tó bá ti ń wá magic, mọ́ yà lọ́dọ̀ wọn. Tó ń fẹ́ àbámọ̀ dá magic kán dájọ́ fún ọ pé ìgbà tí ọ̀nà sì tọ́nà ńlá tí nǹkan ṣẹlẹ̀ ní tọ́nà àbáyọ máa dé sí sọ̀rọ̀ ẹ̀, don't bother to call him.
Bọ̀ onígbàgbọ́ nínú Ọlọ́run, ó mọ̀ wípé Ọlọ́run tá à ń sìn, Ọlọ́run tó dáa ni, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó ṣerú ẹnìkan, Ọlọ́run tí ò fẹ́ kẹ́nìkan kó sunkún, ó fẹ́ kẹ́nì kí gbogbo ọ̀rẹ́rìn ayọ̀. But ó wá lásìkò fún kálukú wa. Ìwọ ni kó o bá wòlíì Àìkọ̀rẹ̀ sọ̀rọ̀, torí pé àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n á níṣẹ́ tí wọ́n ti parí náà máa gbé wá sọ́dọ̀ èèyàn. Wọ́n lè yàn ní gbaṣẹ́ ẹjọ́, ní gbaṣẹ́ ọ̀ràn, iṣẹ́ tí wọ́n ti parí, tọ́lọ́run ti parí, because tọ́lọ́run bá ti parí iṣẹ́, yóò dàbí ẹni pé èèyàn máa ṣe effort kékeré lèèyàn máa put in, gbogbo nǹkan yóò dẹ̀ dán mọ́rán. Àwọn èèyàn people be like, "Ah, olómọ kìíní yẹn ṣe wá dé gbé olómọ ṣe."
Bẹ́ẹ̀ni.
So orí ọ̀fẹ́ Ọlọ́run lèèyàn máa ń jẹ mọ́. Now, tó o bá níṣòro èyíkéyìí, tó o fi gbàgbọ́ Ọlọ́run pẹ̀lú ẹ̀, pé wòlíì Àìkọ̀rẹ̀. Yorùbá lẹ́ni tá a mọ̀ délé, ẹni tá a mọ̀ yẹ́ tá a mọ̀ bá bẹ́ẹ̀ àgàràdà. Mo mọ wòlíì Reuben Àìkọ̀rẹ̀ dáadáa, and I can beat my chest for him, on him, to anybody ní pé ókè o, mo mọ ìránṣẹ́ Ọlọ́run ilé dáadáa. Mo dẹ̀ mọ̀ wípé èèyàn kì í bọ́lọ̀ ń dòwò pọ̀ kó pàdánù. So with that, nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, ẹ bá ń sọ síta.
Nọ́mbà tẹ́ lè pè mí sí, mo máa ń sọ́nà lórí fóònù. Ara ń tó ẹ̀pù mi nìyẹn. Kò jẹ́ dandan pé ẹ̀ ń wá sí Nàìjíríà tàbí kẹ́ ẹ rí mi lójú korojú.
tàbí kéèyàn ó rí yín lójú
Tẹ́ ẹ bá ti pè mí, màá sọ́nà fún yín. Tí n bá ti sọ́nà fún yín, ntọ́lọ́ ń bá wí, àá ṣe. Ẹ dẹ̀ múra àdúrà ọjọ́ 7. Àdúrà yẹn lè mọ́ ju ìṣẹ́jú 1, ìṣẹ́jú 2 lọ o.
Ìwé awalùkọ́ ló.
Ẹ̀hẹ́n. So ẹ mọ̀ rẹ̀, because nígbà míì àwọn kan wà, á bá wọn gbàdúrà, á bá wọn ṣiṣẹ́ wọn, wọn wá ní, "Daddy, kò ní ìdí ká gbàdúrà lé, àdúrà ní gbà o, agbára kọ́ o." So mo máa ń fi ara balẹ̀ gbàdúrà ọjọ́ 7 fún ẹnì kọ̀ọ̀kan tí n bá ti jíṣẹ́ fún. So ìyẹn, ẹjọ́ ẹ mọ̀ rẹ̀. Ẹnìkan ṣoṣo kan wà l'Amẹ́ríkà, ọkùnrin ni. Àjọ mo ti mọ̀, á ní kí n mọ̀ wọ̀rí àdúrà, á ní kí n mọ̀ wọ̀rí. Ọlọ́run lè wà bless ẹ̀, Ọlọ́run kẹ́ gan ẹ̀. But bó ṣe máa ń wù mí ni pé oníkábọ̀ ṣe nǹkan abọ́ ṣe, èmi ò ya kámẹ́rà tí n bá ṣe, mi ò ń sẹ́ǹdì tí n bá ṣe. Tí bàtún wà lè gbàdúrà ọjọ́ 7, báwo ló ṣe believe pé mo ṣe? Ẹ̀yìn ìgbà yẹn, Ọlọ́run ti fún mi láṣẹ yẹn pé ọjọ́ 7 ni ọmọ ìgbàdá fún orí kọ̀ọ̀kan. Ìgbà mọ àdúrà nígbà yẹn, ọjọ́ 3 la máa ń lò. Lẹ́yìn ìgbà yẹn, increase ọjọ́ 7. Àdé àdúrà yẹn ṣe tó máa pẹ́ láàrin ìṣẹ́jú kan, tó rẹ́lẹ̀ mi lè sọ pé, "Ah, ẹ ti yá sáré gbàtán náà nìyẹn." Kákan fàṣẹ sí ni.
Oh my God.
Kílẹ̀ kan dẹ̀sùn.
Pé ká gbàdúrà ká forí sòkò.
Ah, irọ́, irọ́.
No, no, no.
Kì í dẹ́ ṣe dandan àwẹ̀, because àwẹ̀ ti bá àwẹ̀ lẹ̀ fáwọn èèyàn báyìí.
Of course.
Ẹ láti nínú ọdún tó lọ, bóyá mo gba àwẹ̀ lẹ́ẹ̀kan, èmi fúnra mi, bóyá ẹ̀kan ṣoṣo, because mo gbà pé àánú ju àwẹ̀ lọ. Àwẹ̀ mi làánú, kí n ṣàánú fáwọn tí à ń jẹ.
Àwọn ẹlòmíì, Ọlọ́run dá wọn lóhùn látàrí títúnlé Ọlọ́run ṣe látàrí ọ̀pọ̀lọpọ̀ testimony.
So Bẹ́ẹ̀ ni. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061, lórí WhatsApp nọ́mbà ni. Ẹ pè mí sórí WhatsApp yẹn, máa rọrùn ju direct lọ. Tẹ́ bá pe direct náà pẹ̀lú nọ́mbà yẹn ń gbé, ṣùgbọ́n WhatsApp yẹn máa get yín. Tí bá miss call yín, màá lè bá yín sọ̀rọ̀ padà, màá lè pè padà. 07084742061.
070
084742061.
Nọ́mbà tẹ́lẹ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ̀ sínú lágbára Ọlọ́run. Tí bàbá ṣeé ṣe, ilé ayé wọn ò ṣòro ṣe. Tèmi ṣeé ṣe, ilé ayé mi ò ṣòro ṣe. Tiẹ̀ náà gbọ́dọ̀ ṣeé ṣe, ilé ayé rẹ̀ ò ní ṣòro ṣe. Ẹ káàbọ̀ padà. Ó wá béèrè wípé Ọ̀yọ́ mo kórìíra ni àbáláàfin? Ó ṣe kò sílẹ̀ tí mo kórìíra ń bẹ. Nǹkan ló ti ń fọkàn bá mi bọ̀ láti ìjọ yìí. Wọ́n gbọ́ tí mo sọ fún ọ pé ọmọ ìlú mẹ́rin ni mí, Ọ̀yọ́ wà nínú ìlú mi. Ilé tó bá wù kó pè é tàbí káwọn tó kú ó pè é, lílé tó túmọ̀ sí pé n ò kórìíra Ọ̀yọ́. Nípa ọ̀rọ̀ Aláàfin, tí kì í bá sàsìkò tó ti lọ, n bá fi ẹ̀rí máa jẹ́ mi ìṣó kan ta tó fi hàn wípé mi ò kórìíra Ọ̀yọ́. Mo ti lò ó sẹ́yìn, bá tún wá padà lò ó lẹ́yìn ètò yìí. Kò ní jẹ́nu ètò yìí ò, yóò ti pọ̀ jù. Máa padà lò lẹ́yìn ètò yìí. Máa wá béèrè lọ́wọ́ ẹ wípé Ọmọ Ọ̀yọ́ wo gangan ló ṣe ju nǹkan tí mo ṣe yẹn lọ lórí ipò ikú bàbá yèyé Aláàfin, bàbá wa Ọba Akeem Abímbọ́lá Owóadé? Gbogbo ọmọ Yorùbá, ọ̀rọ̀ ń bọ̀, ẹ̀rí ń bọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí. Ṣé ẹ gbàgbé pa ní wọ́n láwọn fẹ́ gbàkóso ẹ̀ fún Aláàfin? Wọ́n tún lè jáde ní palace kan tó sọ pé kò rí bẹ́ẹ̀, pé àwọn ò sọ bẹ́ẹ̀. Tó bá sọ pé àwọn ò sọ bẹ́ẹ̀ dẹ́n, kí wọ́n má sọ̀rọ̀ nípa Ọ̀yọ́túnjí mọ́, kí wọ́n jẹ́ káwọn tí ń ṣe ọmọ ṣe lọ. Àkàndá lọ́rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362. And again, Ajàmbàdàn tí ń sọ̀rọ̀ so ti wá lọ wádìí, ṣé wọ́n ní lóòótọ́ wọ́n lùyàn? So ti lọ police station, so ti lọ wádìí, ṣé wọ́n ṣe record mbẹ́mbẹ́? Ṣé wọn ò tí ì fa record yọ? Mo nígbàgbọ́ pé wọn ò lè fàyọ ní police station. So bàbá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣẹjá sọ lórí WhatsApp, +2349048519362. Ńgbà tó wá wádìí, kí ni tó sọ? Ǹjọ́ padà jáde mọ́ pé ǹtọ́ lọ wádìí o ti rí bẹ́ẹ̀ o? My dear brother, you better stay on your lane. +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọ mi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Ájú wa ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.